Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akí ògbọ́n olólùfẹ́ ta lọ́n káàkiri àgbáláyé pátá pé ó tẹ̀ fi wo nìfọ́ èyí tẹ̀ fi ń bo ní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Fídíò mi tòní àjọgbára àjọgbádùn ara wa ni bí èbó ti gbádùn sìgá, torí lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ nípa àwọn tí wọ́n jí gbé àtàwọn tí wọ́n pa, tí a wá ń sọ wípé àwọn wo ló ń pa wá, tá a sọ pé àwọn mùsùlùmí ni, tá láwọn wo ló ń pa wá, tá a sọ pé Oríyọmí ìwọ náà máa ń pa kínní. Mo rà àwọn ọ̀pọ̀lọpọ̀ ní àwọn olólùfẹ́ wa tí wọ́n sọ wípé ta lọ́hùn tó bá ní nǹkan kan pẹ̀lú Oríyọmí wulẹ̀ sọ mọ́ bá ọkùnrin yìí lórúkọ jẹ́. Mo wá kó fídíò, ọ̀pọ̀lọpọ̀ fídíò wá, ṣùgbọ́n mẹ́ta tó jẹ́ gbòógì ń bẹ ní aláwọ̀kọ́ níbi tí Oríyọmí fúnra rẹ̀ tó jẹ́ àwọn pé fanatic Muslim lọ. Fídíò tó tún ṣe bẹ́ẹ̀ ni pé fídíò kan wà tó Oríyọmí sọ pé AI ní fídíò tí fọ́tò tí wọ́n lò tó sọ pé àwọn lọ bá Gúnmi ṣe fídíò tó ní AI ni. So fídíò tí mo wá mọ́ láti wá correct tí ó sọ yẹn bẹ́ẹ̀ ni ibi tó ń fúnra ẹ̀ tí wá sọ pé tòótọ́ làwọn lọ. Òun náà padà realize pé tòótọ́ ni àwọn lọ sí bá Gúnmi. Gbogbo fídíò ẹ̀ máa play fún yín tí o gbowó rí. Ètò àṣepapá bá rí bẹ́ẹ̀ ó ní fídíò bíi tí Oríyọmí fún rẹ̀ tó ti wá ń sọ̀rọ̀, torí mo fẹ́ káwọn ò rí i pé ẹ má rò bí ẹni pé akórèrè Oríyọmí, ṣùgbọ́n tó ra fúnra rẹ̀ ń sọ gangan ni màá play ibi tó ti sọ̀rọ̀ yẹn. Oyin tó fúnra rẹ̀ sọ gan ni pé Oríyọmí is a Muslim, which is a fanatic Muslim, but táwọn èèyàn mọ̀. Ok, tòótọ́ Oríyọmí sunkún, ó ń sympathize, ṣùgbọ́n sympathy tó ń ṣe kò rí jáde àwọn tí wọ́n pààyàn yẹn as a Muslims. Ó kàn sympathize láti sọ pé ìjọba ẹ̀yin lẹ́ ń pa wá kíríkìkiri kan. Ẹ lọ wo sympathize tí sympathy Akégbà Gold níta Akégbà Gold sọ ni pé ah, ẹ̀yin mùsùlùmí, ah, eléyìí eléyìí tẹ́ ń ṣe yìí, ah, Islam ò fẹ́ o, Allah ò fẹ́ o. Òun fẹ́ mọ̀ defend pé àwọn pín sí méjì, ipọ́tọ̀ ni mùsùlùmí tiwọn. Níta Akégbà Gold sọ ni pé ọ̀tọ̀ ní mùsùlùmí àwọn tí wọ́n ń pààyàn, ọ̀tọ̀ ní mùsùlùmí tí àwọn Yorùbá táwọn ìpààyàn. Níta Akégbà Gold prove nìyẹn. But nítorí Yomi prove tiẹ̀ ni pé àwọn tó ń pààyàn ò kì í ṣe mùsùlùmí tí ìjọ Deeper Life wá ni. Tó yẹ ká approach yìí pé ok, ká accept pé ah, tòótọ́ mùsùlùmí ló ń pààyàn, ó sì wà ní ẹ̀sìn mùsùlùmí bẹ́ẹ̀ wípé yẹn lè pààyàn, yẹn lè jíyàn gbé. Oríyọmí kò ní address the issue of pé muslim ló ń pààyàn. Òun máa address ẹ̀ pé ìjọba, federal government, ẹ bá a ṣe gbá kan, ẹ bá a ṣàwó kan. Bí wọn fọ́nà tiẹ̀ pọ̀ mímẹ́ tí wọ́n fi wọlé. Ok, ẹ̀yin ọkọ̀ wọlé pẹ̀lú fúnra fúnra báyìí. Wọ́n kì í àbáyé ní ara àwọn fọ́nrán tá a ṣe sẹ́yìn ni. Mo fẹ́ jẹ́ kí program yìí kó yá òun yẹn dáadáa pé kí pa kó lórí Yọmí. Wọ́n kì í àbáyé ní Ìmáàmù Jàbàtà, ó láwọn Boko Haram, àwọn ọmọ ìyá wa, àwọn ẹni rèé.
Àwọn Boko Haram.
Àwọn Boko Haram.
Àwọn tí jẹ́ bẹ́ẹ̀.
Àwọn tí jẹ́ bẹ́ẹ̀.
Òun náà ni àwọn ẹni Ọlọ́run, àwọn ẹni rere.
Àwọn Boko Haram ọmọ ìyá wa ni wọ́n, àwọn ẹni rèé. Bàbá yẹn ṣe sọ fídíò yẹn, a rí bí ẹni pé ẹ irọ́ ni bàbá yẹn pa, kò mọ tí ń sọ. Ẹ wá máa wo fọ́nrán mi tún jáde tí Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ó ní tí abẹ́rẹ́ nìkan tó declare ọjọ́ kan yàtọ̀ sí ọjọ́ tó ń declare ní north, ẹ̀sìn wa ní ká ṣe kí ni òun ní ká pa á.
Tẹ́lòmíì bá tún declare àjọ kan ní pé ìjọba yìí la fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀ Ramadan, yálà kí Sultan tó sọ ni o, àbí lẹ́yìn tí Sultan sọ tán, in tó ń sọ ni pé ó ń declare rẹ̀ gẹ́gẹ́ bí president àwa mùsùlùmí Nàìjíríà, ẹ̀sìn wa sọ pé ká pa á.
Ọmọ oníyàwó 25, ó ní kí ló dé tí ẹ̀yin èèyàn tẹ́ ń decorate ẹ̀sìn àwọn, kí ó tẹ́lẹ̀ mọ́ polish ẹ̀sìn àwọn? Ó lẹ́sìn àwọn ni pé ẹ tó bá ti ṣe nǹkan tó takò ẹ̀sìn àwọn, tó bá ti bú ànábì, ẹ pa á.
Ẹlẹ́ẹ̀kẹrin, ẹ̀dúnbú ẹ̀.
قد جاءكم بصائر من ربكم.
Bẹ́ẹ̀ni.
Tí yín sẹ́yìn lẹ́lẹ́sìn ni
Ọlọ́run ọba ló lẹ́sìn, ó sì fi rán ànábì. Ànábì dẹ̀ sọ wípé ẹ tó bá pààrọ̀ ẹ̀sìn rẹ̀, kí wọ́n pa á.
Bàbá kan bójú kankan náà sọ bẹ́ẹ̀, ó lẹ́sìn àwọn ní káwọn ó pa ni.
Bíbú ànábì ẹsẹ̀ nǹkan kékeré, ẹ̀ṣẹ̀ rẹ̀ ju kéèyàn pààyàn lọ. Ló fi jẹ́ pé ẹni tó bá bú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ìdájọ́ rẹ̀ inú ìyà àtayé tí ó jẹ ni kí wọ́n pa.
Kọ́ wọn ní bá ṣe máa yìnbọn.
Ok, kò tí ẹ mọ̀ pé ilẹ̀ Haúsá ló ti ń ṣẹlẹ̀, kò tí ì ká wa. Àwọn ò lè tí sọ̀rọ̀, àwọn ò lè tí sọ̀rọ̀ jù pé a sì ń wò bí eré. Ok, àwọn Oríyọmí wá gbé Gúnmi wá pẹ̀lú àwọn tọ́lẹ̀tì Ayédára, Dáúdù ọmọ lásán, Dìgbòlùgì tìwó, ẹ̀mí àwò níbi ojú làdé yìí, kí lorúkọ ẹ̀, Ọ̀tá Ajé Mùnírù alẹ́ gẹ̀nẹ̀gẹ̀nẹ̀ wọ́jà wọ́n gbé wá. Fẹ́ kẹ́yìn ìwò ká ẹ fáńgù tí mo fi ń wò wó ni o. Nígbà tí wọ́n á gbé wá, nǹkan sọ behind camera, àwọ̀ ò mọ́. Àwa challenge wọn pé kí ló dé, kí ló dé, kí lẹ lọ bá Gúnmi sọ? Àwọn akégbàgbọ́dọ̀ náà jáde, táwọn náà address issue yẹn pé ah, why tẹ̀ máa gbé Gúnmi wá? Ah, àwọn tákégbàgbọ́dọ̀ sọ́gbà yẹn pé àwọn Gúnmi eléyìí ṣe mùsùlùmí gidi o, wọ́n ṣe mùsùlùmí ara àwọn o. Akégbàgbọ́dọ̀ sọ why tẹ̀ fi máa gbé Gúnmi wá? But as a Muslim, àwọn wo ló pààyàn? Muslim. Ẹ̀yin wo lè bá wọn ṣe meeting? Muslim. Ẹ̀yin wo lè sọ pé ẹ̀ ṣara wọn? Muslim. As a Yorùbá, Akégbàgbọ́dọ̀ yọrọ ẹ̀, ó fẹ́ yọrọ ẹ̀ kó nu ìjọ Muslim yẹn. Ok, ìgbà tó wá ń pa wá nísìn, tó wá ń pa àwọn ọmọ skul, àwa mọ̀ lọ́rùn, àwa ń dàgbò Oríyọmí. Tẹ́wọ́n bí tí tọ́rọ̀ ti bẹ̀rẹ̀ o, à ń dàgbò Oríyọmí pé Oríyọmí, kí ló dé? Wá explain tí ẹ lọ sọ níbẹ̀ yẹn, ohun tí ẹ lọ sọ nídàá kọ́kọ́ yẹn. Oríyọmí wá explain ẹ̀. Oríyọmí dẹ̀ jáde, ó sọ pé fọ́tò yẹn, ó ní fọ́tò yẹn o, tí wọ́n ti ya òun àtàwọn Gúnmi o, ó ní fọ́tò yẹn o, ó ní AI ní pé kò kí n ṣòun lòun wà ń bẹ̀. Kí ṣe yín, ó ní fọ́tò yẹn AI ní kì í ṣòun lòun wà ń bẹ̀. Àsọpọ̀ àgbọ̀ fídíò kan ti wá jáde nísìn tó Oríyọmí ti wá interview, tí wọ́n interview Oríyọmí, tó Oríyọmí pa jẹ́ ká padà mọ̀ pé àwọn ń lọ ọbẹ̀, ó tún yẹ, ó tún láwọn ò lọ ọbẹ̀. Ẹnu fídíò tí máa play yẹ́rùn kò Oríyọmí fúnra ẹ̀ ti wà confused. Tí wọ́n bá play fídíò yìí tán, máa ṣe play fídíò part two tó Oríyọmí ṣe, tí mo sọ pé nítorí pé Oríyọmí ó address, kò address ẹ̀. Oríyọmí ó address àwọn tí wọ́n pààyàn as Muslims. Oríyọmí rẹ̀ as Muslims, but kò ríra ẹ̀ bí ẹni pé òun wà lára nínú kákọ́ọ̀sì àwọn Muslim tí wọ́n ń da ìlú yẹn. Òun wá address the federal government wípé federal government ó yẹ kí wọ́n kánkọ̀ wọn, kí wọ́n federal government lè kánkọ̀ wọn ní Gumi kọ́lọ́pàá lẹ́yìn rìn, àbí Gumi kọ́ civil defence lẹ́yìn rìn, federal government lè kánkọ̀ wọn. But táfilẹ̀ rí wọn pé as Muslims tó yẹ terrorists, as jihadist tó yẹ terrorists, àdí ní problem. Oríṣi Oríyọmí náà sísìn, Oríyọmí rẹ̀ as good Muslims. Ẹ̀yin ọkọ̀ play fọ́nà kékeré kan fún yín kẹ́ ẹ gbọ́n tí bàbá yìí sọ ní pé kéèyàn tó lè jẹ́ mùsùlùmí, ó gbọ́dọ̀ jẹ́ láwọn kankan yìí. Ẹ̀jẹ̀ ọkọ̀ play fúnra ilé fọ́nà tí mo kó wá pọ̀, mo wọ́n fẹ́ ṣe farabalẹ̀ sí fídíò yìí ni tó àwọn èèyàn wá confused wípé a ṣé Oríyọmí só lè nímọ̀ nípa àtàṣe tó tọ́? Ó nímọ̀ nípa ẹ̀, torí pé Oríyọmí náà rí as Muslim, fanatic Muslim. Ó rí as Muslim tó Oríyọmí náà rí as Muslim tó gbọ́dọ̀ impose sẹ̀ríà, torí pé Oríyọmí, most of interview tó bá ṣe, ó máa ń jẹ́ kí gbogbo ayé mọ̀ pé good Muslims ló ń, and to be a good Muslims, ó gbọ́dọ̀ ṣàwọn nǹkan yìí. Ẹ jẹ́ kó gbọ́ fọ́nrán kékeré tí bàbá yìí sọ.
Nínú tó yóò fi rí àlìjánnà, tó yóò fi rí wọ̀, òun náà ni kò defend the Islam. Àkọ́kọ́ ni kò accept yẹ. Ẹlẹ́ẹ̀kejì ni kò ṣe kí ni o, òun practice yẹ. Ẹlẹ́ẹ̀kẹta, òun ni kò ṣe kí ni, òun defend yẹ. Defense yẹn náà ń pè ní jihad. Àfi ká ṣe jihad.
Ṣe gbọ́ fídíò yẹn? Oríyọmí three years Muslim and policy principle wọn ni pé accept Islam, defend Islam. The third one ni pé jihad. That's the key of the Islam, jihad. So Oríyọmí, Ó fẹ́ sympathize pẹ̀lú àwọn tí wọ́n pa olódùn òun, right? Agbọ́pọ̀dùn ọ̀. At the same time, ó tún fẹ́ ṣe jihad, ó tún fẹ́ ṣe sẹ̀ríà, ó fẹ́ ṣe jihad, ó wá fẹ́ kó méjì papọ̀. Àdìrọ́ǹgbọ̀n tó ìgbà tó wá ti kó méjì papọ̀ yẹn, impression wo ló ń fà wá nípa ẹ? Kí ló fẹ́ ká mọ̀? Kí ló fẹ́ sọ fún wa nípa ẹ? Ẹ jí bá kọ́ play video ibi tí àṣírí yẹn ti tú wípé Oríyọmí tó parọ́ wípé AI ní fọ́tò wípé ó wà ní gbọ̀ngàn bíi tí Gumi wà yẹn. Màá kọ́ play video ẹ̀, màá ṣe lọ play part two video tó ṣe, tó ń fún rẹ̀ ṣe, tó ti ń bú ìjọba, tó ti ń bú federal government pé ìjọba ní ìfẹ́ ọlọ́yẹ kó ṣe gbá kan, ìjọba ọlọ́yẹ kó ṣàwo kan. Ìjọba tí Gumi rìn tí wọ́n fún lọ́lọ́pàá láyé tí telecommunication wà yìí sìn, bí communication ṣe bó ṣe wà fásátà ètò, Boko Haram ń gbé àwọn bandits ń gbéyàn, wọ́n dẹ̀ communicate. Ìjọba lọ́lọ́pàá, wọ́n ní DSS tí wọ́n lè lọ sí ọ̀dọ̀ àwọn Glo, MTN, kí wọ́n lọ bá wọn sọ pé a kọ́ọ̀ tí ẹ mẹ́kì yìí, níbo ló ti wá? Kọ́ọ̀ báyìí báyìí so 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 kọ̀ táwọn bandits ti ń communicate pẹ̀lú àwọn aráàlú pé kí wọ́n gba ransom. Ìjọba ò lè ṣiṣẹ́ lórí yẹn. Ìjọba ò lè lọ mẹ́nìkan tán jí gbé, tán jíyàn gbé, kí wọ́n kó ọlọ́pàá, kí wọ́n pretend bí ẹni pé wọ́n gbé ransom dání, kí wọ́n lọ fi arrest ẹ̀. Ìjọba tí ò lè ṣe yẹn, ìjọba yẹn wá ní wọ́n á Oríyọmí wá bèsì lórí ìjọba pé ìjọba kìnìkan kìnìkan, ìjọba tó kọ́ ọlọ́pàá fún Gumi fún rẹ̀. Torí àwọn ìjọba tó wà lókè gan, àwọn gan rí Islam jihadist, wọ́n rí bí normal thing, torí pé tẹ́ ẹ̀ bá sọ pé ẹ̀ bá wọn ṣe jihad yẹn, tẹ́lẹ̀ bá wọn ṣe Islam jihadist yẹn, torí Islam jihadist ló bí Boko Haram, ló bí ISIS, ló bí gbogbo ẹ̀. Tẹ́ ẹ bá bá wọn ṣe, àwọn ìjọba tó wà ń bẹ̀, wọ́n mọ̀ pé wọn ò ní dìbò fáwọn, wọ́n mọ̀ pé àwọn ò ní problem, wọ́n ti wọnú wa gan. Tẹ́ ẹ bá wọnú ara yín, mọ̀ ìpara yín lọ. Bọ̀ ilẹ̀ Yorùbá yìí, àwa ò fọ́ mọ́ pé ká fáìpù fọ́. Wọ́n yẹ kó wọnú fídíò tí Oríyọmí tó ti sẹ́yìn, bó ti kọ́kọ́ sọ pé AI ní fọ́tò ibi tóun ti bá àwọn Gumi sọ̀rọ̀. So ní ìsìn báyìí, ohun tí wàá ń yóò padà. Ẹ jẹ́ sáré gbọ́ fọ́nrán náà. Ọmọkùnrin kan lára àwọn ọmọ ajẹ́ Oríyọmí ló gbé fọ́nrán wọn wá sí ìwòran wa. Ẹ jẹ́ sáré gbọ́.
Wọ́n sọ pé ká lọ sórí tẹ́lẹ̀ tí Gumi ńgbà tí Gumi wá, wọ́n pe Alhaji fún press conference, like Alhaji kan wá cover news yẹn. So àwọn ọmọ Alhaji lọ, Alhaji náà dẹ̀ tẹ̀lé wọn, wọ́n supervise àwọn ọmọ wọn lọ.
Ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́ tọmọ yẹn sọ? Ara àwọn ọmọ Oríyọmí lélẹ̀. Ó nígbà tí Gumi wá, ó ní wọ́n pe Alhaji fún press conference, ó ní Oríyọmí lọ, ó ní Oríyọmí wá supervise àwọn ọmọ lọ, bí ẹni pé àwọn ọmọ tó Oríyọmí kó lọ, bí ẹni pé àwọn ọmọ yìí, bí ẹni pé wọn ò tí ì mọṣẹ́ láti supervise wọn lọ. Sẹ́ni pàṣẹ yóò sì tọ́ ti yàn wọ́n ní jẹ́ káwọn kò ṣe Oríyọmí lọ. Mo wá gbọ́ pé Gumi super princess Oríyọmí lọ, ó dẹ̀ supervise àwọn ọmọ náà dẹ̀ lọ, ó wá supervise àwọn ọmọ lọ, tó pé àwọn ọmọ yóò tí ì mọṣẹ́ láti monitor wọn lọ. Ibi tó supervise wọn lọ ti ní kóun náà jókòó. Ẹ jẹ́ ń gbọ́ síwájú.
Kí gangan ni ìpàdé yẹn dálé lórí? Ẹ já gbọ́ result yẹn lẹ́nu Alhaji fúnra lára wọn. Ẹ farabalẹ̀ o, ẹ jájọ mọ́ judge case yìí. Ẹ ti understand, because èmi ò expect pé bí Alhaji ṣe jẹ́ Muslim, so kò ní right sí religion rẹ̀ mọ́. Tó bá ti lè wà peaceful pẹ̀lú àwọn èèyàn gbogbo, ẹ wọ, ẹ má jẹ́ kí n fàkókò ṣòfò, ẹ jájọ lọ gbọ́rọ̀ lẹ́nu Alhaji.
Wọ́n ní
Oníjàgbóró ní Ìbàdàn, Gumi ò sí bí. Báyọ̀ abẹ́ gbólóòlù jáde, ẹ̀sìn ní Gumi wà ń bí. Dandan ni kó dìgbò fún kẹ́tọ́ gbogbo ni.
Ìbàdàn níbí.
Ìbàdàn lẹ́pẹ́ bí ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀ kò ju aburú mọ́kù, ẹ̀ sọ̀rọ̀ nípa pé àjagunjagun yóò wà kú wọn bí. Ẹ̀ẹ́dẹ̀ níjàgbóró ní Ìbàdàn, Gumi ò sí bí. Báyọ̀ abẹ́ gbólóòlù jáde, ẹ̀sìn ní Gumi wà ń bí. Dandan ni kó dìgbò fún kẹ́tọ́ gbogbo ni. Èmi ò rò bí Gumi wà ń bí o, Gumi ò sí bí. Ẹ̀ sì mọ ibi tó wà.
Ẹ tí wọ́n kọ́
A nídìí àkàrà wájú sẹkẹ́rì àti mọ́ bí a ti nídìí àkàtà ẹ̀dì gan nìyẹn.
Ẹ tí wọ́n kọ́ ni mo.
Ẹnìyẹn ó rẹ èèyàn tó jọ ni. Ó rẹ èèyàn tó kí irú àkókò ìkan sì léwu kẹ́yìn ọjọ́ Gumi lọ́nà bíi abẹ́mọ̀ ọ̀ní sí àmúfa ní ìsìn irun gbọdọ̀ sí lórí èèyàn mọ́lẹ́ pé èèyàn mọ̀.
Mo ti mi ò gbọ́. Ẹ wò ó mà ti ń jọra wọn. Wọ́n mà ní Gumi wá Ìbàdàn lóòótọ́.
Ìgbòho àbíbàdàn.
Wọ́n láwọn rí pẹ̀lú barrister, wọ́n sànà wá Ìbàdàn nínú.
Barrister tani?
Barrister tani náà ni. Kí ni Gumi wá Ìbàdàn tẹ wá kẹ́mi òkè? Tẹ̀bí sáà tí wọ́n ní Gumi ọmọ wọ̀ Gumi lẹ́rìn yẹn náà. Sáà tí wọ́n ní ọmọ Wọ́n ṣe program náà ni.
Ta ló ń ṣe program lánàá? No, ó ní.
Ṣẹ́gbọ́n tó sọ, ó ní Gumi, ó ní kí ni Gumi wá Ìbàdàn tẹ wá kẹ́mi òkè? Ẹ wá Ìbàdàn, wá Ìbàdàn náà nìyẹn náà. Ṣebí Saudi wọ́n ní ó mọ̀ wọ̀. Ah, kábíyèsí Olódùmarè. Gbogbo ẹ̀yin tẹ̀sí ń rò pé Oríyọmí, ok, Saudi lè léèyàn.
Saudi declare Gumi as terrorist. Ẹ wá gbọ́, ẹgbọ́rọ̀ torí Yomi ń sọ as fanatic Muslim pé ẹ̀gbọ́n bàbá sí ajẹ́ nǹkan bàbàrà. Ṣebí Saudi ni wọ́n ní ọmọ wọ̀, ó lè wá Bàdàn náà. Dájúdájú bí wọ́n bàdàn tó wá Bàdàn, ìwọ náà against ẹ̀ nìyẹn. Oríyọmí against bí wọ́n bàdàn sí Gumi wá Bàdàn, wọ́n ṣebí Saudi wọ́n ní ọmọ wọ̀. Àwọn Saudi tó dáa tó lẹ́sìn gan, wọ́n ti na sùúrù sí, wọ́n ní ọmọ wà pé agbésùnmọ̀mí ni. Ah, ooo, olórí Yomi, ẹ jẹ́ n gbọ́ wájú.
Ibẹ̀ cover rẹ̀, ta ló ṣe program lánàá?
Èwo ni bẹ́ẹ̀ cover rẹ̀? Òyìnbọn bẹ́ẹ̀ náà.
So we are going to.
I saw Gumi on this station yesterday. You don't.
Oh, okay.
Ṣé ẹgbọ́n tí màá yẹn tì sí? Ó ní ṣe bẹ́ẹ̀ cover rẹ̀. Ah, Oríyọmí wá ní pé ẹ cover rẹ̀, wọ́n nípa cover rẹ̀. Ó nígbà tí wọ́n ó ní òyìnbó bẹ́ẹ̀ náà. Ṣé ẹ gbọ́? Ó ní fúnra ẹ jẹ́ ká ó ní àwọn cover rẹ̀. Ó nígbà tí ìpínlẹ̀ wọn yìnbọn bẹ́ẹ̀, ó láwọn cover ẹ̀ náà. Definitely wọ́n lọ síbẹ̀.
Religious program ó nìyẹn lóòótọ́. Oh, mo kàn rò bóyá bá ṣe wá sígbò òun gbà yẹn, religious program.
Yeah, ṣé ẹni tó ṣẹlẹ̀ ń bẹ̀rẹ̀ ni.
Religious program lélẹ̀.
Mo lè analyse program yẹn fún wa.
Oh, okay, no problem.
Ṣé ẹ mọ̀ gbọ́, ẹ mọ̀ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́ mi. Program yẹn ó ní program àwọn ulama, àwọn ulamas, àwọn àwọn aṣáájú ẹ̀sìn ní gbogbo Nàìjíríà láti jíròrò lórí ètò ààbò, pé kí ló ń fà á, báwo ni wọ́n ṣe lọ mọ́ ẹ̀sìn, ṣé ẹ̀sìn Islam tá a mọ̀ sí religion of peace, kí ló dé tó yẹ pé tí wọ́n bá mú àwọn tí ń pààyàn, àwọn tí ń dá wàhálà lẹ̀, tí wọ́n bá porúkọ wọn, wọ́n porúkọ Islam mọ́ wọn lára, tí wọ́n tún wá dress Tí wọ́n tún wá dress gẹ́gẹ́ bí mùsùlùmí, pé so wọ́n fẹ́ analyse dressings yẹn, wọ́n fẹ́ analyse who are these people killing.
Oh, okay. Way forward nìyẹn.
Ok, Gumi máa bọ̀ bọ́ọ̀lù ọmọ wọn wá sọ̀rọ̀ ntọ́fà wíwá Gumi.
Ṣe gbọ́? Ó ní ìrísí tí mo fi wá ni pé wọ́n ti ń relate killings mọ́ Islam. Àlàyé tẹ̀lé gba Gumi lálejò, ẹ̀yin good Muslim bíi tiẹ̀ náà ni, àbí ẹ̀yin good Muslim bíi tiẹ̀ tẹ́yìn náà accept pé tẹ́yìn accept ìjọ killings yẹn, ẹ gbà lálejò. Wọ́n ti relate, wọ́n á ní pé Gumi kó wá explain. Ó sì ní ẹ̀sìn gbọ́, ó ní àwọn sì mọ̀ pé Gumi mọ̀ wọ́n. Gumi táyìn mọ̀ kan jọ wà ní àtẹ̀yìn àti Gumi àtàwọn ẹjọ́ wà ní afẹ́ràn Gumi sí wọn láti appeal sí wọn, àbí ipe tẹ bá tiẹ̀ ń pa gbogbo èèyàn mọ̀délẹ̀ Yorùbá o, àbí wọ́n yìí ti adélẹ̀ Yorùbá báyìí. Bọ̀dọ̀ olómi egbére lójú àjẹ́ ń bọ̀ síwájú. Ṣé mo rí, mo fẹ́ kẹ́yìn wọn bá kẹ́yìn bá mi jọ̀rọ̀ yìí.
Lánàá nìyẹn. So níbi program yẹn ní University of Ibadan, àwa náà wà ń bẹ̀, àwa náà wà ń bẹ̀. Kódà gbogbo àwọn tí wọ́n rí Gumi orí àgídìgbò náà wọ́n ti rí.
Ṣẹ́gbá ṣẹ́gbá tó rí ọmọ mi, ó ní àwọn náà wà ń bẹ̀. Nígbà tí mo sọ abúṣẹ́ láwọn kan, ah, mo dúpẹ́ ta tí òtítọ́ ti hàn. Ilẹ̀ Yorùbá kò gbé ọmọ ọkọ kò ní gbọ́dàlẹ̀. Ṣẹ́gbọ́n tó sọ, Gumi ní ó láwọn náà wà ń bẹ̀. Oríyọmí ó láwọn náà, ó lóun náà wà ń bẹ̀. Wípé wíwà bẹ́ẹ̀ tó ń wà ń bẹ̀ gan ló jẹ́ kó lè máa analyse ohun tó ṣẹlẹ̀ ń bẹ̀. So adẹ̀ fi fọ́tò yẹ àwọn èèyàn, wọ́n ní irọ́, wọ́n ń jáde AI ni.
Yẹ ti gbọ́.
Ó mi lọ́rọ̀ sọ̀sọ̀ pé ó wà sensitive ni.
Ẹ sọ̀rọ̀.
Ah, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀.
Ọ̀rọ̀ bẹ́nu mi bí.
Ó wà tó pọ̀ pọ̀ tẹ́ ẹ jẹ́ ká.
Ẹ lọ bí ọmọ.
Ẹ ó better, ó better, ó better, ó better, ó better. Ẹ jọ, ta ló ẹ̀ di ibi tí wọ́n wà lánàá?
Àwa mùsùlùmí.
Irọ́, Yorùbá wa, ta ló jókòó wájú tó jẹ́ bíi?
Ẹ ń fi ẹnu àbùkù kun ẹ̀sìn wa.
No.
Ẹ mọ̀ gbọ́, ẹ jẹ́ n gúnlẹ̀. Ẹ ń fi ẹnu àbùkù kun ẹ̀sìn wa.
Ṣe gbọ́ ibi tí ṣe gbọ́ ọ̀rọ̀ táwọn yẹn ti sí lẹ́nu? Ta ló ẹ̀dúró, ta ló ẹ̀rí tó wá ibi tó wá lánàá? Ó láwọn, ó láwa mùsùlùmí. Ta ló ṣe kíni kan? Ọ̀rẹ́ Yorùbá kọ́ tìmọ́ ni pé wọ́n fẹ́ máa fi ẹnu àbùkù kan ẹ̀sìn àwọn. Oríyọmí fẹ́ kí wọ́n sọ̀rọ̀ sí Gumi tó orí Gumi agbófinró bá bandits bí ara àwọn. Ah. Oh. Mo mú wà mú kí fídíò wa, ẹ̀yin tẹ́ ẹ̀yin náà, ẹ̀yin tẹ́ ń wo fídíò, ẹ̀yin náà ṣe ẹ gbìyànjú kẹ́yìn náà tún mọ̀ nípa ọkùnrin yìí. Lójú ẹlòmíì bẹ́ẹ̀ ni pé ah, ó dà pé ẹnìkan lọ comment pé ta ló ní personal issue. Nígbà tí mo ti study yẹn wípé fanatics lélẹ́yìí, tára ẹ̀ ti rí pé gbogbo táwọn bandits yìí ń ṣe kò address ẹ̀, bá padà play video tiẹ̀ náà, kò address wọn as kò address tí wọ́n ṣe. Sympathy lásán kan ṣe pé ẹ ah, wọ́n pa àwọn èèyàn ẹ ìjọba. Who are these people tó pa àwọn èèyàn? Irọ́, kò ní sùn pẹ̀lú yẹn.
Gbogbo ìgbà wọn bá sì sọ ìlànà rí ọ ń bẹ̀. Sẹ́sìn wa ló ń sojú ní àbára rẹ̀.
Ètò ìpè wá sí nìyẹn.
Ṣé àwọn tó ń bá sọ̀rọ̀ bó wọn ṣe jẹ́? Ẹ jẹ́ kálukú ọ sọ bó ló ṣe kẹ̀sìn, bó ló ṣe kan security. Máa bọ̀ wàá dá wa lóhùn àwọn ìbéèrè wa.
Ní tí gbogbo wọn péjọ sínú lánàá, wọ́n wá pé gbogbo àwọn tó kàn tán jẹ́ mùsùlùmí, àwọn tó ti dá sétò ààbò rí, àwọn tí wọ́n ti fẹ̀sùn kàn rí pé wọ́n mọ̀ nípa àwọn Boko Haram ni, àwọn bandit ni, àwọn tí wọ́n máa ń rán sí àwọn tí wọ́n bá gbé nǹkan kan ní ẹ̀jẹ̀ àjọsọ. So tá a bá sọ báwọn, kí wàá ní ọ̀nà àbáyọ tá a mọ̀ wípé Nàìjíríà á fi bọ́ lọ́wọ́ ṣòro ètò ààbò yìí?
The way forward.
Yorùbá ló lè láàfin nǹkan sọ. Ẹ jẹ́ n gbọ́ ọ̀rọ̀ Gumi níbi interview tẹ̀sí fún àwa ṣe interview fún Gumi.
I trust I did it.
A ṣe interview fún.
Ṣáà gbọ́ báyẹn, ó analyze ẹ̀, ó láwọn ṣe interview Gumi pòun wà ń bẹ̀, wọ́n ṣe interview fún, ó rí analyze ẹ̀ pé bí ẹni ní ìsọ pé ó wà ń bẹ̀. So gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀lé comment tẹ fọ́pọ̀lọpọ̀ yìí tẹ̀ sọ pé wọ́n fẹ́ mọ yọ̀rọ̀ mọ́ lẹ́sẹ̀ ni. Ṣe àkọ́kọ́ ní sẹ́ pé wọn ò yọ̀rọ̀ mọ́ lẹ́sẹ̀ báyìí? Ṣe pé Muslim bandit, Muslim good Muslim bíi tàwọn Gumi lòun náà, wọ́n jọ wà ní. Torí wípé wọ́n jọ wà náà ló fi jẹ́ pé nígbà tí wọ́n wá, ara wọn náà ni wọ́n pè láti wá cover fún wọn. Ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn ọmọ tó ń cover. Oríyọmí jókòó tiẹ̀ ni as their member àwọn oníyàwó 25, ẹ̀sìn wa ní apá tọ́lẹ̀sì ayélujára Ògbómọ̀ṣọ́, ẹ̀sìn wa ní apá member àwọn Mufti Ìwó, ẹ̀sìn wa ní apá say no to Palestine, free Palestine, member àwọn ọ̀tá ajé ọdún six of video tó ń ṣe, ẹ̀sìn wa ní apá. Ẹ wà fún àkàtà náà ta pílẹ̀ lẹ́ẹ̀kan tó ní ara ọkọ̀ ẹ̀sìn àwọn ni pé káwọn ṣe jihad, ẹ̀pẹ́ tí ò bá ṣe jihad o, tí a ti máa jí ni gbé báyìí, kò ṣe good Muslim. Mo wẹ̀yìn tẹ́ wá support Oríyọmí nìsín, ojú wa àti nígbà tí wọ́n á play fídíò Oríyọmí, kẹ́ wá gbọ́n tó sọ ní part two video. Part two video ẹ̀ máa lọ play nísìn. Ẹ̀yin gan ẹ wà wò pé ah, ẹ̀yin gan àṣẹ mọ̀ pé ọ̀rọ̀ kò kìí ṣe ojú tẹ̀yin fi ń wọ̀rọ̀ náà, kìí ṣe bẹ́ẹ̀ ló ṣe rí. Ẹ̀yin wá lọ gbọ́ Oríyọmí yẹn gan ní part two video tó ṣe, tó lọ fi so sympathy fáwọn tí nǹkan ṣe.
So Oríyọmí Hamzat, this is me. Mi ò nítorí pé kán má sọ pé mò ń sọ̀rọ̀ òṣèlú kí n má sọ̀rọ̀. I will talk on this as well. Now, the issue of Oríire local government. Oríire local government. Ẹ bá ń kọ́ ọkùnrin yìí kó dúró níbí. Mo ní ìdáhùn béèrè kan tí mo fẹ́ bí kó máa dá mi lóhùn. Ọkùnrin tí ó receive call, ẹ dúró níbí. Igbó tí ó yí Òkè Ògùn ká yẹn. I want to start from federal government. Ẹ̀rù ti ń bà mí tipẹ́. Ní tó dẹ̀ jẹ́ kí n jáde láti wá ṣe tí mò ń ṣe yìí. Mo sunkún lọ́sàn-án yìí, inú mi bàjẹ́ tí bí mo ṣe wà emotional tó nípa ìṣẹ̀lẹ̀ yẹn. Ọlọ́run kó òmùgọ̀ sórí social media gan, pàápàá jùlọ àwọn tó bá tán sí torí òṣèlú àbáwọn míì tọ́lọ́run kàn dá wọn bẹ́ẹ̀, ó kàn dá wọn bẹ́ẹ̀ tọ́rọ̀ òye.
Ó ní ọkùnrin Bọ́bí bóun ṣe wà emotional tó, emotional on what? Emotional on what you people cause on what? Ó ní then wọ́n béèrè blame òun látòrí federal government. Federal government àti pé wọ́n ti fail wọ already, tí wọ́n ti jí wọn gbé, pa wọ́n tán lé Haúsá tí wọ́n rí yẹn kan ṣe. Táàdá ìwé ká protect ilẹ̀ wa kún mọ́ lè wọ bí at this time, at this junction, federal government wọ́n fi wọ́n máa blame táyìn gbégún mi wá. Wá ní ẹ wá sọ kínní nítorí àwọn kan tí nǹkan ò yé, àtàwọn kan tó ń sọ̀rọ̀ òṣèlú, àtàwọn kan táyé pé nǹkan ò yé wọn, táyé káwọn ò tiẹ̀ mọ̀ tó ń ṣe wọn. Àwọn ti ké lórí media yìí sẹ́yìn, àwọn ti sympathize. Ta ló ní ìdí sympathy ẹ̀? Ẹ̀ cause blame fún wa nílẹ̀ Yorùbá. Ẹ̀ sọ̀rọ̀ pé òun sọ̀rọ̀ pé sympathy. Ta who need your sympathy? Sympathize for yourself, sympathize for your children, sympathize for your life. Níta ni kò address ẹ̀, address pé àwọn people yìí Muslim ni wọ́n, ẹ̀ dẹ̀ ní connection pẹ̀lú wọn. Tí a ní connection pẹ̀lú wọn, ẹni gbégún mi wá address wọn pé a ti gbà pé Muslim làwọn tó ń pààyàn. Bẹ́ẹ̀ ni. So wá address pé à ẹ jọ̀ọ́, kí wọ́n fún rẹ o, èmi ti kúrò láàrin ẹ̀yin mùsùlùmí pààyàn pààyàn o, ṣùgbọ́n mo wà bí kó máa sympathize, kó máa bú gọ́ọ̀mẹ̀ntì, kó máa bú gbá, kó máa bú àwo tẹ́ẹ̀sì mọ àwọn tí wọ́n ń pààyàn yẹn, tẹ́ẹ̀sì pé ara ẹ̀yin Muslim ni, tẹ́ẹ̀sì pé ara Islamic agenda ni, tẹ́ẹ̀sì pé to be a good Muslim, ó gbúdọ̀ èyí gbúdọ̀ involve láwọn kan báyìí, tí ẹ̀yin tí gbogbo yín mọ̀ pé to be a good Muslim, èyí gbúdọ̀ involve láwọn kan báyìí. Ẹni tàbí tí wọ́n bá dẹ̀ sí ń ṣe campaign, O máa address ẹni, o máa address as a good Muslim tí wọn náà ready àti ṣe jihad, tí wọn náà ready àti practice sharia. Wàá máa sọ tó bá ń ṣe campaign pé ẹ, "My religion is personal." Tó bá jẹ́ personal sí ẹ, o ò ní ìdí kó sọ fún wa náà. Yóò personal within you, within yourself ni. Wáyé tó wá sọ wá pé your religion is personal, tó personal sí yóò personal sí ẹ, bí tẹ̀mí ṣe personal sí mi, bí tẹ̀mí everybody ṣe personal sí kàyé pé ọ̀rọ̀ àmọ́ sọ wá pé your religion is personal, don't talk about my religion. Ẹni tẹ̀tọ́ ayé wá sí campaign, ọ̀rọ̀ ẹ̀sìn ló mọ̀ sọ. Ṣé ogun táwa náà rí ni táwa náà fi padà gbà pé ah, bọ̀bọ̀ yìí ó lẹ́bọ̀ lẹ́rù. Àwa wọnú ẹbọ ẹrù rẹ náà àti wàá bẹ́bọ̀ ńbẹ. Àwọn dìdì nǹkan tí wọn ò lè dánú rò fúnra wọn. Wọ́n àmọ́ sọ pé ah, Oríyọmí o, ah, orí aráàlú ni ọwọ́ ẹ̀ mọ́ o. Ṣé kò kí sára àwọn mùsùlùmí yẹn kò mọ Gúnmórí, kò ní kọ́ńtàdì Gúnmórí bó ṣe wà yẹn.
Torí ẹ̀sìn wọn tán fẹ́ promote or whatsoever, lọ́n kó wọn sórí social media gan tán gọ̀ gan. So I will not address them, torí pé téèyàn bá ń lọ ibìkan tó bá ń lẹ́kọ̀ọ́ máa já tó ń gbó ẹni ìrìn débi tó ń lọ, because tó bá yẹ pé bó ṣe rí lára mi ni, màá ti máa yọ glasses ojú mi, màá ti máa fi handkerchief nu ojú tẹ́ ti máa rí pé omi ń dà lójú bọ̀bọ̀ yìí. Aburú ńlá ni, aburú ńlá tí ò sí ń ta lè fi quantify ẹ̀ nílẹ̀ Yorùbá ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. I don't I want to start from federal government. Please sir, please sir, please sir, ẹ̀yin tí ọ̀rọ̀ ètò ààbò kàn àti ẹ̀yin bóyá Federal Ministry of Tourism, bóyá Federal Ministry of Tourism ní Ọ̀yọ́, Old Ọ̀yọ́ National Park, Old Ọ̀yọ́ National Park, igbó ńlá tó yí Òkè Ògùn ká, gbogbo àtòkè Ògùn àtògbómọ̀ṣọ́, tí wọ́n bá wọ inú igbó láti Niger State, wọ́n á jáde sí Oríire tí wàhálà ti ṣẹlẹ̀ yìí. Tí ẹ bá mọ̀, ẹ lọ mọ̀ wípé wàhálà ti dé. Tí wọ́n bá wọ inú igbó láti Niger State, wọ́n á jáde sí Oríire tí wàhálà ti ṣẹlẹ̀ yìí.
Ṣé ń gbọ́? Ṣé gbọ́ tí mo ṣe gbọ́ tí mo ṣe rí tẹ́ ẹ gbọ́ tí mo sọ báyìí? Kò address àwọn Muslim brothers tí wọ́n pààyàn, tí gbogbo mùsùlùmí sì jẹ́ tẹ́ gbogbo yín sì jẹ́ ká mọ̀ pé pípààyàn o, jíjínigbé o, inú Islam ló wà. Kò address yẹn. Ó wá address federal government tí pé igbó tó wà ní Ògbómọ̀ṣọ́, tẹ́yìn bá wọlé láti Niger, èyí ò débẹ̀. Igbó yẹn ṣẹ̀ wà ńbẹ̀ ni àbí ó ṣẹ̀ lálẹ́ wù? Ìjọba ní wà lọ́mọ sọ́nù gbó igbó tí ìjọba wà lọ́dún gbó àbí sórí eléyìí pé báyìí tó lọ kí ni wí? Ìjọba wà lọ́dún gbó tó a ti wá lẹ́nìkan tí ń rìn bọ̀ láti inú gbó, yóò à challenge ẹ̀ torí pé èèyàn ní freedom láti rìn inú gbó. Sọ fún mi, èèyàn ní freedom láti rìn inú gbó, ìjọba bá challenge ẹ̀ pé ara yẹ kílé tó wà nínú gbó, ẹni tó wà lóko gan, ìjọba ó challenge ẹ̀ tó pé èèyàn ní freedom. Ẹ máa gbọ́n tí ń wí nígbà tí rojú náà àtúnwá ìrojú kiri. Ẹ máa gbọ́n tí ń wí. Kí la ní kó address? Kí ló address? Ẹ lólùfẹ́ rẹ mọ èyí náà máa gbọ́ o. Bí ìbá tún kọrin tí ó dùn, òun fi ti ara rẹ̀ gbọ́.
Tí wọ́n bá wọ inú igbó láti agbègbè Òkè Ògùn, wọ́n lè jáde sí Benin Republic. Kí ni a wá ń sọ? Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kò sí tá fẹ́ ṣe nípa igbó yìí. Igbó federal government ni. Federal government ò dẹ̀ ṣe nǹkan kan bẹ́ẹ̀.
Àní ọ̀dákẹ́ mẹ́mí, ọ̀dákẹ́ ọkọ̀ gbẹnu pẹ́pẹ́ eyín wẹrẹ bí iná wẹ́dà, eyín kọ́nà bí sẹ́ni kẹ̀kẹ́. Kí ni wí? Ó ní gbó federal government ní state government lè ṣe yẹn kan bẹ̀. Kí ni wí? Yé sọ bọ́lá mọ́ nítorí bá ti mọ dákẹ́. Kò sílẹ̀ tó wà lórí state ní state. State lágbára lórí state yẹ, gómìnà lágbára lórí state yẹ láti lo ẹni ilẹ̀ wọn kọ̀wé sí federal ni. Ilẹ̀ inú united, ilẹ̀ united bí ilẹ̀ federal government ní náà kájí bèbí tó gbà fún state. Ṣèyí Mákindé ti acquire ẹ̀sìn ilẹ̀ fire bí fire, ilẹ̀ fire ní scout camp ní fire, ilẹ̀ federal government ní. Ajímọ̀bí sọ pé òun nídìí ẹ̀, ó dẹ̀ acquire ẹ̀, wọ́n dẹ̀ kọ́ market síbẹ̀ náà. Ilẹ̀ kíní kọ́, garden yìí kọ́, Tó wà ní Ẹ Agodi yẹ ilẹ̀ yẹn ní kí lórúkọ ẹ̀, ilẹ̀ Premier yẹn, àwọn ilẹ̀ federal ló pọ̀ mẹ́yẹn náà.
Agodi.
Ṣèyí Mákindé ti àkọ́ ayẹ́ kí ni ń wí? Mi ìmọ̀ báwọn yẹn ṣe mọ́ àwọn yẹn lè kó mọ́ ẹ ṣe mọ́ lọ́sùn ìlẹ̀ pẹ̀lẹ́ yìí kó lè mọ̀ pé òṣèlú ẹ mọ́tẹ́ pẹ̀lú òṣèlú. Gọ́vnọ̀ nílò ilẹ̀ nu state ẹ̀, yóò kọ̀kọ́ lè sí federal ni àìní òun nílò yìí fún kankan báyìí báyìí. Ṣé federal ní federal wa federal kò l'Àbújá yóò wá lò lẹ́nu state àbí? Kò mọ̀ pé òṣèlú tí ń wí gan. Ẹni ilẹ̀ tó wà ní state ó lè jẹ́ federal government property, but as far as tí lílò bá ti kàn, tí state bá ti fi tó bá ti lè kọ lẹ́tà, ilẹ̀ pọ̀ fẹ́fẹ́lẹ̀ federal nípa ilẹ̀ báyìí báyìí báyìí, àdìsíkọ́ nǹkan báyìí báyìí alẹ́ fẹ́ lò fún ó lẹ́tà lásán ni, kì í ṣe tí wọ́n mọ̀ fàbí ẹ̀ ń fagbá nígbà tí wọ́n àmọ́ gbà lọ́wọ́ bí ẹ̀ ń gbẹ́gbọ́ tí bàbá ó wà ló ó jókòó sí òkè, ó fọmọ́ sálẹ̀, ó ní gbogbo àkóso sálẹ̀ yìí ó mú fún ọ, ìwọ mọ̀ ṣàkóso ẹ̀. Ọmọ wa fẹ́ lo nǹkan nínú sálẹ̀ tí yóò kàn sí bàbá mi, bàbá mi, ẹ wò eléyìí mo nílò rẹ o, ẹ lò ó, bó ló ṣe fẹ́ lò ó kí àbò kàn mọ́ nítorí ó ṣe lónìí. Kò sílẹ̀ tó yẹ ilẹ̀ federal tí state ò lè ṣe, tí ò lè ṣe nǹkan lórí ẹ̀, ìwé lásán ni kó lè bá a mọ̀ ọ̀nà tó jẹ́ náà federal tó wúlò fún state, state yóò ṣe yóò wá kọ́ sí federal, federal tó wá padà fún lówó ẹ̀ ipò ṣe pé state sọ̀nà federal, federal padà fún lówó ẹ̀, ó kàn lè pẹ́. But state bá rí pé ọ̀nà yìí ó jẹ́ major road tó dẹ̀ ní stop lu state yóò ṣe tó bá tó mọ̀ yẹn. So kí wàá ló ń sọ pé ẹ state gbọ́dọ̀ débi torí ilẹ̀ ìsọkúsọ ilé náà, state gbọ́dọ̀ dórí ilẹ̀. Ṣé ilẹ̀ yẹ ṣé federal fẹ́ fi gbin mango ni àbí federal fẹ́ fi dáko? Ṣé fún wúlò àwọn fún wúlò state náà ni? Tàlẹ́ lórí state, alákòóso state is governor. Why are you vomiting rubbish, Mr. Man? You don't know what you are saying. Shut up.
In fact, àwọn kan wà inú gbọ́ ẹ̀gán wọn ìdáko ń bẹ̀ àbọ̀ tí dáko ń bẹ̀ sí.
Federal government ò gbà wọ́n láàyè láti dáko.
Imagine, federal government ò gbà wọ́n láàyè láti dáko nínú igbó yìí. Igbó yìí pọ̀ gan-an débi pé nígbà tí mo gbọ́ pé ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ lóríire, mo kàn mí kanlẹ̀ torí pé mo mọ nǹkan tó likely kó ṣẹlẹ̀. Bọ́n ṣe wọnú igbó yẹn lọ, ọ̀nà wọn á ti jìn, ọ̀nà wọn á ti jìn. Wọ́n dẹ̀ lè lọ, wọ́n á tọ inú igbó yẹn tí wọ́n fi dé Niger State, wọ́n lè má já sí gbangba. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ṣe ti ń gbọ́? Tí wọ́n á fi dé Niger State, wọ́n lè má já sí gbangba tán bá ti korí bọnú igbó yẹn, tán tọ́ lọ, tán tọ́ lọ, tán tọ́ lọ, tán tọ́ lọ. Igbó yẹn òun ni ó fara ó ló ó ló ó ní ó ní ó join ní Ọ̀yọ́ State àti Kwara State papọ̀. So ìgbà tí mo gbọ́ the other time pé wọ́n wá sóríire o ní níbi park wọn, wọ́n attack àwọn guard, àwọn forest guard, mo ń sọ gbà pé wàhálà ti dé. And go, ẹ lọ padà wo Àgídìgbò. I was on here on Sokanwa, I mentioned it. I keep shouting, igbó kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ yẹn, igbó kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ yẹn. Láti ìgbà títí Kwara State ti bẹ̀rẹ̀ ni mo ti sọ wípé igbó kan Kwara State tí wọ́n dé yìí, Ọ̀yọ́ State á láti gbéra báyìí, á láti ṣiṣẹ́ báyìí. Tí mo bá ti sọ, Fẹ́mi Babalọ́lá náà sọ wípé Ọ̀ṣun State náà wọ́n láti ṣiṣẹ́ pé wọ́n kanra wọn. And I'm not saying Oyo State government is not doing anything. I will not come here to condemn anybody. But mo fẹ́ pè yín, ìjọba àpapọ̀, èyí tó kọ́kọ́ kan ẹ̀yin nìyẹn. Òfin tẹ́ ẹ bá máa bá wa ṣe tí igbó yìí, tí igbó yẹn bá fi kúrò ní igbó tí a fi dẹ̀bìtì sáwọn èèyàn kan sọ ni ta ni ọ̀rọ̀ rí wọnú igbó yẹn. Àwọn tí wọ́n wá attack wa, ẹ mọ́jọ́ tó ti wà nínú igbó yẹn kan tó bọ́ sí ìgboro ni. Wọ́n ti ṣe iṣẹ́ wọn, wọ́n lè lo odidi ọ̀sẹ̀ kan bẹ́ẹ̀, kódà wọ́n lè lo oṣù kan bẹ́ẹ̀. School tó ti fẹ́ lọ jọ́mọ kó wọ́n ti mọ bẹ̀, àwọn teachers tó wà bẹ̀ wọ́n ti mọ bẹ̀, ọ̀nà tí wọ́n gbà wọ́n ti mọ bẹ̀, àwọn ọdẹ tó ń ṣiṣẹ́ bẹ̀ yẹn wọ́n ti sọ wọn, àwọn ọlọ́pàá tó wà bẹ̀ wọ́n ti sọ wọn. Wọ́n dẹ̀ mọ̀ pé táwọn bá fi kó sínú igbó yẹn, in fact, ọ̀nà tí wọ́n tọ̀ nínú igbó yẹn wọ́n ti mọ̀ ọ́. Àwa tá à ń lé wọn àmọ́ wọ́n mọ ibi tí wọ́n lè ambush sí láti ṣe security agent léṣe. So ìjọba àpapọ̀, ẹ̀yin ni ẹni àkọ́kọ́ tí màá kọ́kọ́ bá sọ̀rọ̀. Igbó yẹn, security threat ní fún wa ní Ọ̀yọ́ State, security threat ní fún wa nílẹ̀ Yorùbá, security threat ní fún wa. You need to do something about it, please, please do something about it. Tí èèyàn bá jẹ orí ahun, yóò sunkún. Ṣé rí nílẹ̀ Yorùbá ń bì, Àwa kì í ṣe ìsọ̀rọ̀ Allah.
Ṣàgbọ́n tálágídí gbóyin wí. Àwọn ìwà observe tí ó ń address nǹkan méjì pé ló address. The first n tó wà kọ́ address ni pé nínú first video ta video ta ṣe ni pé ó sympathize pẹ̀lú àwọn tó pé yẹn wọn, which is normal. Kò ìbọn sì pààyàn tí àánú wọn ní ṣèyàn, torí ó ṣètò òun tẹ̀sí gbé dání yóò sunkún irú ẹkún bú tí Ọbásanjọ́ sun ní 2002 tí bọ́ǹbù dún gbòòlà ní Èkó. Ẹlẹ́kẹ̀ẹ́ tó address ni pé ó tún blame government ń pé government, federal government, ó yẹ kó mọ̀ wọ́gbó kiri igbó yẹn, ó yẹ kó wọ́n kó àwọn kan síbẹ̀, wọ́n lè ambush ó já Niger. Ìlú wo nílẹ̀ Yorùbá yìí ni ò sí gbó? Wọ́n wọ́gbó ti Ọ̀yọ́, tògbómọ̀ṣọ́, ti Ìbàdàn, ti Ògùn, tẹ̀kìtì, tàbẹ́òkúta, gbogbogbò. Ṣé igbó yẹn ṣe wà ń bẹ̀ ni? Òní ni ẹja ṣe ń gbénú omi tí omi ò nẹ́ja lára ni. Kí ni cause problem yìí? Ó sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn torí pé you are a good Muslim, you are a jihadist. Who are these people tó pa àwọn èèyàn yìí? Who are this group tó pa àwọn èèyàn yìí? Oríyọmí rẹ̀ bá sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn rárá. Kí l'ambition tó ń pa àwọn èèyàn yìí? Kí l'agenda tó ń pa àwọn èèyàn yìí? Kí ni motive? Kí ló bẹ̀rẹ̀ banditry yìí gangan tó yẹ pé wọ́n pa àwọn èèyàn, wọ́n já àwọn èèyàn gbé? Ó against the belief tiẹ̀, kò lè sọ̀rọ̀ lọ́bẹ̀. Mo rò pé tẹ́lẹ̀ mọ́ yanjú pẹ̀lú gómìnà nìyẹn pé bí a ti fẹ́ apá alẹ́ Yorùbá ẹ̀nà sùúrù sí. Bí a ti fẹ́ yanjú pẹ̀lú gómìnà yẹn pé bí a ti fẹ́ apá alẹ́ Yorùbá ẹ̀nà sùúrù sí. Torí number one tí wọ́n kọ́kọ́ wọn pọ̀ ní Islam. Islam tó ti kó wọn pọ̀ yẹn, it's like secret secret court. Kò sí nǹkan tí ò dáa tó lè tinú Islam yẹn jáde. Muslim ò ní ever rí bí tí ò dáa. Muslim wọ́n fẹ́ wọn support ara wọn ni. So àwọn náà ti fẹ́ mọ níbi ẹni pé yá ó ti fẹ́ mọ kan Yorùbá, wọ́n ti fẹ́ mọ pa wá, wọ́n máa wá fún damage control. Ẹ jẹ́ agbógun mi wá, ẹ dákun, ẹ bá wọn ìtumọ̀ nìyẹn ẹ fẹ́yìn tẹ́lẹ̀ mọ́ wọ́n gbé Gumi wá. Gumi dákun, bá àwọn ọmọ mùsùlùmí ọmọ ìyá wa sọ̀rọ̀, mọ̀jẹ̀ wo pa wá lẹ̀ Yorùbá, àwọn ò bá wọn jà, Islam lájọ ń ṣe, good Muslim, good Muslim jọ ni wá. Wọ́n ti rí pé tó báyá tó báyá tó báyá tó a ti ń pàwọ́ Yorùbá yóò padà kà wọ́n náà. Àwọn tẹ̀lé àwọn ṣe ojú mídíà fún Yorùbá, pàápàá jùlọ Ìbàdàn, Ọ̀yọ́ State. Wọ́n gbé Gumi wá láti negotiate pé bóun lè bá wọn sọ̀rọ̀ tí ò ní kàn wá sẹ́yìn pé good Muslim jọ ni wá, we belong to the same court, which is Islam, because good Muslim must practice Islam, Sharia, must do jihad. And what these people are doing, the bandits are doing, is jihad. It's part of Islam. It's what good Muslim must participate, which Oriyomi is one of them. So mo wá ń sọ̀rọ̀, àwọn ẹ pé àwọn èèyàn sọ pé Oríyọmí sunkún, ó ń sunkún, ó ń sunkún. Ǹjẹ́ kú yẹn jẹ́ àwọn ọmọ tó ti kú? Àníkàn sọ pé ẹ̀ ta Ọlọ́run ẹ̀ ìbò tiẹ̀ sympathize, Oríyọmí ló sáà ń sọ̀rọ̀ sí tiẹ̀. Kínú ká wá ọ̀nà àbáyọ? Kí ni ọ̀nà àbáyọ? Àwọn wo ló ń kógun jà wá? Kí ni ẹ̀yin Yorùbá tẹ́ ẹ ṣe táwọn mùsùlùmí ò fi ní pa wá tán? Ta ni kò kàn wá, kò kàn wá, yóò padà kàn nìkan tó padà kàn yàn. Ẹ bá ẹ jẹ́ ká yọ̀nù aṣọ wa dáadáa níbi ibẹ̀ yẹn. Ẹ ní kí n mọ ayọ̀nù aṣọ mi lórí pé kí èmi náà bọ́ ta ní ìsìn kí a máa sọ pé wọ́n pa ọmọ, wọ́n pa ọmọ Síkírà o, wọ́n pa ọmọ Kàbírú o, màá sunkún bàtà lé náà ni. Ṣùgbọ́n ní táwọn ayọ̀ ni pé àwọn wo ló ń pa wá? Ẹni ìjọba ni àti gbàgbé ìjọba ló ń pa wá. Ọ̀dọ́ wo ni ìjọba ń gbà pa wá? Wọ́n lo Muslim jihadist láti pa wá, torí ìjọba gangan fúnra wọn, àwọn Muslim jihadist yẹn, wọ́n rí bí ẹni pé àwọn ló dìbò fáwọn. Wọ́n rí bí ẹni pé ibi tí àwọn bá sọ pé àwọn fẹ́ bá wọn jà, àwọn ò ní wọlé ìbò. Ìjọba ò ìjọ stylish style style, ìjọba pẹ́ wọ́n lẹ̀. Àwa ara wa táwa tí wàá níra wa, Àwọn ìlú kan mọ́ ní bóyá nìkan bóyá lẹ́nìkan wà nírẹ̀. Àwọn ẹ̀dá tá àti wá níra wa pé à Oríyọmí o, agbẹnusọ wa, Ayéfẹ́lẹ́ o, agbẹnusọ wa, àwa ara wa o, ẹ̀yin Àmọ̀tẹ́kùn o, Olóyè Sunday Igboho ìlú ẹkùn o, ẹ̀yin ọdẹ kínní kan, ọmọ ìyá ọmọ ìyá Yorùbá lórí làwa o, táwa wá níra wa, tá a lè jà fúnra wa. Àwọn kan ní ra wọ ti wa, wọ́n tún wá sọ pé àwọn good Muslim làwọn náà, wọ́n tún lọ darapọ̀ mọ́ àwọn yẹn. Ibi táwa ti ní problem nìyẹn. Ara àwọn good Muslim tó darapọ̀ mọ́ wọn máwọn Gumi lórí Yọmí, ara wọn ní tọ́lẹ̀tì Ayélára tògbómọ̀ṣọ́, ara wọn Mufti, ara wọn Dìgbòlúgbẹ ẹ̀míàwó olórí wọn wò, ara wọn níbi ojúlàdé, ara wọn òpònú mùnírù arìngìnìngìnì wọ́jà tìbàdàn ọ̀tá ajé, ara wọn ni. Ara wọn oníyàwó 25 ọmọ yẹn ọmọ òfò kékeré, ara wọn ni. Bàbá Jábàtà tó kù yìí, ara wọn ni. Tó ní àwọn mùsùlùmí, àwọn Boko Haram, àwọn ẹni rè, ara wọn ni. Bam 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 bam, ẹ wá wá dúró àtọ́sí tán ti kọ́ bí ẹ wá dúró ọ̀rọ̀ tí wọ́n ti sọ láì jẹ́ ká mọ̀ pé ara wọn ni, nǹkan kan náà ni wọ́n. Òun àti wá ń pa wá, ẹ̀ wá ni a mọ̀ sọ̀rọ̀. Ṣé bí n ta rí là ń sọ? Kí á ìpè Oríyọmí ò sọ̀rọ̀ nǹkan ní ìsìn, kò lọ mítìn kankan, mo lọ bá wọn pé à ó mọ̀ ń pa rẹ̀, ẹjọ́ wà ní ẹ bá Gumi sọ̀rọ̀. Ṣé bí n ta rí là ń sọ? Bí n ta rí là ń sọ. Àsìkò yìí náà wá dìfẹ́ǹdì ìyẹn tó fà á tó fi rí bẹ́ẹ̀. Àkọ́kọ́ ẹ̀kọ́ jáde, ẹ sọ pé irọ́ ẹ̀ sí mítìn, ẹ̀ mọ̀ ń pa ẹ̀. Ní ìsìn ti jáde sínsìn, ẹ sọ pé ẹ wà mítìn, ṣùgbọ́n bí ètò ààbò yóò ṣe dúró lẹ́ ń sọ, bí mo ṣe ní mọ sọ pé mùsùlùmí ló ń pààyàn lẹ́ ń sọ. Àbí tí tó sọ nìyẹn náà, ó ní mo ṣe ní mùsùlùmí ló ń pààyàn, tí gbogbo ayé sọ̀rọ̀ pé mùsùlùmí ló ń pààyàn, ara Islam ló wà. Ẹ̀mí mo fẹ́ ṣàlàyé o, èyí tí mo àlàyé tí mo ṣe yìí, ẹ tí o bá ti yé bí mi mọ bí o ṣe fẹ́ kọ́ ọmọ tí ó tó ti rù fún odidi ọdún 10, èmi ò bẹ́ẹ̀ fẹ́ fi ojú ọjọ́ kan bọ́ kó yó pẹ̀lú èyí tí mo ń ṣàlàyé yìí. Tó bá tó wá rí pé màmá yìí kò mọ nǹkan kan pa ẹ̀, it's a good mo oko ọ̀gbà láṣẹ lọ́wọ́ dùnmọ̀ láṣẹ lọ́wọ́ fọ ojú tẹ fi wò mí ò fọ́ ojú tẹ fi wọ́n ní wíjì di ilẹ̀ Yorùbá ní dàrú, ilẹ̀ káàró òjò ní dàrú. Fún gbogbo ẹ̀yin tí ẹ bá ní àdójúkọ kan nípa àìsàn ara, iléeṣẹ́ Renix, àdúpẹ́ lọ́wọ́ lọ́pọ̀lọpọ̀, torí pé gbogbo àwọn èèyàn tí à ń tì sí wọn, tá à ń sọ fún wọn pé ẹ dógùn wọn wò, wọ́n ń dúpẹ́ lọ́wọ́ wa, wọ́n sì dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Renix fún ìkànsára sí wọn. Fẹ́yìn fún náà tẹ́yìn náà wà ní ìdojúkọ kan àbí kejì níwọ̀n àtẹ́kọ̀ọ́ iléeṣẹ́ Renix ló wà lójú fúnra yín. Ojú ayé mò ní fún tẹ́yìn gbòòrò di mo kí wa ìlàbọ̀rú ìlàbọ̀yì ìlàbọ̀yì bọ́ ṣiṣẹ́.